Ebi ń pọmọ ẹnìkan. Ìgbà wo láyé yìí ó tó dára? Àfikún ẹni máa ṣọ́ ni. Àní nílé ayé ìka tá wà yìí. Ìkòkò ayé rìn kiri. Nílé ayé ìka tàmí gbé yóò bá nígbà nígbà nígbà. Ẹ̀yin fi gbàgbé ṣe bùgbé.
Mọ́tò Lọ́lá kan ni mò ń wò yìí. Owó ní. Kí ló ṣe tó pàṣẹ títí tó ń jọ́ dẹ̀yìn ni? Ó ti ṣe díẹ̀ tí mo ti rí. Lọ. Báwo? Lọ́lá, are you alright? Are you okay? Kí ló ṣe ẹ́? Why are you crying? So, o park mọ́tò síbi, o wá ń sunkún. Kí ló lè fà? Kí ló ṣe ẹ́? Talk to me, you can trust me. Are you alright? What happened?
Ẹ káàsán. Sister mi.
Ẹ káàsán.
Kí ló ṣe wọ́n?
Let her sit down.
What happened? Kí ló ṣe wọ́n?
Mo rí ní inú mọ́tò ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì tó wá iná tó ń sunkún tó ń sunkún. So torí ẹ̀ mo ṣe ní kí n wálé.
Ah, ẹkún báwo? Kí ló ṣe wọ́n?
Ẹ wo àǹtí, ẹ ní sùúrù. Ṣe rí, wọn need gbogbo kí ló ń ṣe yín yẹn, wọn need it right now. Torí kò sí ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wọn tèmi yóò ti bí mọ́. Wọn ò dá mi lóhùn, wọn ò fèsì sí ìbéèrè tí mo béèrè, ṣe lọ́kàn ṣáà wò mí ṣáá. So what she needs right now is ẹ mú wọn lọ sí yàrá wọn, ẹ make sure pé wọ́n shower kó sùn. Tó bá di àárọ̀ ọ̀la, màá wá, àwa pé wọ́n jókòó, à béèrè lọ́wọ́ wọn nǹkan tó ń ṣe wọ́n tí wọ́n fi park sẹ́gbẹ̀ẹ́ títì tó bẹ̀rẹ̀ sí ní máa sunkún. We need to ask her, but not now. Hmm? Hmm? So kí mọ́tò ẹ̀ ni. So I'll be on my way, ṣùgbọ́n tó bá dàárọ̀ ọ̀la, màá wá wò. Okay. Babe, I'll see you tomorrow, right?
Okay, thank you.
Take care.
All right then.
All right.
Thank you so much.
All right, Ẹ ṣé.
Ẹ ṣé gan. Thank you. Kí n má béèrè nǹkan tó ṣe yín. Sister mi, ṣe gbọ́ nǹkan tó sọ? Ó lóun máa wá bá yín láàárọ̀ ọ̀la láti lè wá béèrè nǹkan tó ṣẹlẹ̀ sí yín. Ẹ ti wá lè confide nínú ará àta. Ará àta. So I'm no longer important to you. Àbí? Ẹ fi mí lẹ̀ sínú ilé, ẹ lọ ń kéńtà. Ará àta mú yín wá sínú ilé. Ó ní kí n má bí yín nǹkan tó ṣe yín, kí n mú yín lọ sókè kẹ́ ṣáà kẹ́ ẹ sùn. Ó yá. Ó yá, ìdìde lẹ̀.
Fi mí lẹ̀.
Kí n fi yín lẹ̀. Kí n fi yín lẹ̀. Ẹ̀yin ò lè lẹ́nu kẹ́ ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Kí n fi yín lẹ̀. Ẹ let's go upstairs now. Ó yá, ẹ já lọ.
Ẹ you leave me alone.
I should leave you alone.
Báwo lè làágùn jẹ? Sórí, àròkàn àròkàn òun ló máa ń fa ẹkún àsundàkẹ́. Look, whoever says to you that you don't deserve happiness does not deserve your tears. Ṣé ibi ṣé wò mí? I have never told you my story, but I've been through a lot.
A lot of difficult times. But guess what? Everything changed the day my mother told me one thing. My mother said to me, whoever cannot make you cannot break you. Shori, whatever life throws at you, you need to make the best use of it. If life gives you lemon, make a lemonade. If life gives you gari, my darling, make eba. If life gives you yam, make pounded yam, porridge, whatever you can make from what life gives you. Rise above your challenges. There are two set of people in this world, the coward and the brave. The brave who would face their challenges eyeball to eyeball and say, I am a conqueror. I'm going to pass through this and I'm a winner. The coward who will be scared and run away from the problems. They will allow their problems swallow them. They will allow their situations to define who they are. Ọ̀rẹ́ mi, I made my choice. And it is time for you to make yours. Sincerely, I am really sorry for all you had to go through. I understand and I can relate. Tí n bá ní mi understand, irọ́ ni mo pa. But ṣorí one thing ni o. Kò sí nǹkan tuntun kankan lábẹ́ ọ̀run. Everybody has a story. You are not the first tí kìíní máa ṣẹlẹ̀ sí. And baby girl, you are not gonna be the last. So therefore, the earlier you face your reality, the better for you.
The earlier I face my reality, the better for me.
Yes. Enough said. So, one thing, Oshewai. Me, I am dressed for club. Yes, we are going clubbing tonight. Ọlọ́run ẹ ṣe weekend la wà. So, màá mú ẹ lọ sí one of the boutiques tí mo mọ̀ kọ́ ṣì máa wà open. We'll buy something more befitting and we head to club. I ní láti ní fun, ṣùgbọ́n.
All right, o ṣé ọ̀rẹ́ mi.
Eat up, eat your food. Bí bẹ́ẹ̀ kọ́ máa feed ẹ fúnra mi.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé gan.
It's not a game, it's a rage thing.
Ẹ̀yin ni mo rí blame. Ẹ̀yin ni mo rí blame. At first tó ti ẹ̀ kẹ̀tẹ̀ ṣì fún bọ̀dá yẹn ní nọ́mbà yẹn nù. Ká tiẹ̀ tó mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ́ àbí kí lẹni mo sọ?
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ló sọ ó jẹ. Ah ah, gbọ́ná, babe, kí ló ń ṣe ẹ́ gangan náà? Kí ló fẹ́ tọ́lọ́hun ò ṣe fún ẹ? Tell me. Bọ̀bọ́ yẹn wà okay now. That guy is cute. Ó ṣe rí mọ́yàn. Wo, jẹ́ kí mi sọ̀rọ̀ fún ẹ o. Tí kì bá ń ṣe pé mo ti marry, ó rọrọ̀ bọ́ ti máa ń fẹ́ nìyẹn now. Oh yes, that guy is my taste. Ó wá jókòó síbẹ̀, òun ṣakọ, òun ṣakọ. Ó ní ìdẹ̀ now.
Àti ẹ̀sìn ń gbọ́ tiwọ̀. Ìwọ ń tiẹ̀ tó jẹ́ pé látìgbà tá a ti dé club yẹn báyìí, ìjó lojó títí a fi kúrò ńbẹ̀. Báwo ló ṣe ríran rí pé èèyàn kan fẹ́ fún mi ní nọ́mbà?
Ẹ fọ́ níṣà, èmi àti yín jọ kúrò ńlé ni. So ẹ wá expect mi pé bí n ṣe débẹ̀ yẹn kí n máa jó kí n má ṣọ yín. Àbí bí mo ṣe ń jó bẹ́ẹ̀ ni mo ń fojú kejì wò yín. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn pátápátá ni mo rí. I saw everything. Uh-uh.
Well, èmi ń tèmi o. Mo mi ní time fún ẹni ọkùnrin kankan bí mo ṣe wà yìí. Torí ìwọ ń tiẹ̀ ṣé o máa ní o ti gbàgbé ni pé the same way tí bọ̀bọ́ yìí fẹ́ fi gba nọ́mbà mi ni níyì burúkú yẹn nìyẹn náà fi gba nọ́mbà mi nígbà yẹn kó tó ṣe nǹkan tó ṣe fún mi.
Baby.
Màá fẹ́ kú lálẹ́.
Èmi gan wà lé fún ẹ.
Ọlọ́, I swear.
Oh my God. Yay. Come on now. Come on.
It's all for you, baby.
Ìkà ni ẹ ṣá.
Kí ni mo ṣe?
Ìkà gidi ni ẹ.
Kí ló mean?
Nígbà tí wọn nìkan dẹ̀ ru àdúrà ilé wa sáyé.
Eh.
Ẹ kí ló fún lọ tó fi fún ẹ ládùúrà ilé eléyìí pọ̀.
Ìwọ náà ló shoot it out now.
Yéé! Eléyìí pọ̀. Oya, twist ẹ̀. Twist ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ orí mi ò pé mo lose senses mi.
Rárá o, wàhálà okay. Wọ́n kúrò ẹ̀ set, kan tó máa mú set rẹ̀. I understand.
Yéé! Mo lose senses mi. Come on.
My God, màá tún lè já owó yàrá mi.
Ẹ mo fẹ́ mọ bí tára mi máa dé náà ni mẹ́.
I swear.
Come on.
Orí ẹ̀ máa set lọ ni.
Come on.
You know I love you.
Yeah. I love you. Mo bọ̀ dìde náà, dìde. Dìde.
Kí ni dé?
Yeah. Jókòó mọ́ mọ́. Mo fẹ́ sáré.
Or I should come with you.
No. Let's chill, okay? Mo bọ̀.
Who is she? Ah, man, baby, o pa action mọ́ mi lára ní ṣá. Ah.
Kí ló tó ń ṣe báyìí náà? Ó yẹ kó understand straight now. Bó ṣe wà nílé yẹn, mo fẹ́ kó ràn ẹ́ lọ́wọ́ ni o. Tí bá máa fi balẹ̀ pẹ̀lú ẹ̀ bó ṣe wà yẹn, 1.5 ló máa ju sí account mi. Ah! Iṣẹ́ wo ló easy tó yẹn? Kò síṣẹ́ tó easy tó yẹn. Ṣé o fẹ́ máa dá gbogbo ẹ̀gbẹ́, o fẹ́ máa dá gbogbo ẹ̀gbẹ́, o fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá ṣírù ni? Má sọ̀rọ̀ ẹ̀dá ṣírù náà. Bó ṣe wà yẹn sá máa padà lọ sínú ilé, o láti play along ni o. Bó ṣe wà yẹn, àbúrò mọ́ mi ló jẹ́. Ṣé yẹ ẹ́ sìn àbúrò mọ́ mi, o dẹ̀ máa wá àkọ́tì máa sọ kọ̀kọ́ play along. Ah! Ṣé kí n lose 1.5 yẹn? Ah! Mo like ẹ o, mo like ẹ. O ń dàálẹ̀ fún mi correct, but o láti fún ẹ supporter. Ah! Ó bá ní supporter, báwo ló ṣe fẹ́ perform? Bó ṣe wà yẹn, máa dá tọwọ́ ẹ̀ lẹ́sìnsìn ni. Tí bá ṣeré fún gidi bó ṣe wà yẹn, ó lè sọ di 2.5. Kò dẹ̀ dín nǹkan kan kù rárá. Kò mú kúrò mbẹ́, wọn náà ṣe tí wàá tún jẹ tiẹ̀ lọ́bẹ̀. Jíjẹ ni. Ah! Bó ṣe wà yẹn, cooperative, àbúrò ìyá mi ni ẹ o. Ó dẹ̀ mọ̀ mí, obìnrin mẹ́jọ lè jẹ́ ìrèdè bí èèyàn bá ṣe lágbára sí ni. Èmi dẹ̀ kiri wọ́n náà kárọ́ fi ń dòkì ni. Alágbára ẹ̀sìn gidi ni mí. So play along, àbúrò ìyá mi ló jẹ́ o. Tó ti yẹ ẹ́ sìn, gbogbo bá sọ bẹ́ẹ̀ náà ni. Ah! Mo tún wáyà kó rẹ̀ lọ́wọ́, ṣé o fẹ́ máa dájú náà gbogbo ẹ̀ ní sójà ni? Ó dẹ̀ move náà, báwo ṣe ń ṣe báyìí yàrá. Sorry, baby. Àbúrò mọ́mì mi ni, right? And èmi àti ẹjọ́ dàgbà ni. Ó dẹ̀ ti máa ń bá mi sọ̀rọ̀ tipẹ́ pé obìnrin tí mo bá ti introduce òun kó má dàbí ìgbà tí mò ń ṣe ṣìnà. Mo dẹ̀ explain fún mo ní ìwọ gangan ni last bus stop.
Ẹ ra mà, ìyá ọkọ mi ẹ ra.
Kúnlẹ̀ kúnlẹ̀ kí ọkọ ẹ.
Ẹ ra mà. Ẹ ra mà, ẹ káàbọ̀ mà.
Down. It's okay. So, bye. Lọ dúró dè mí. Mo bọ̀. So, sọ fún mọ́mì pé tó bá di.
Lóòótọ́, nǹkan tí Níyì ṣe ò dáa. Lóòótọ́, experience ẹ̀ pẹ̀lú Níyì Pleasant. Lóòótọ́ ni pé you have the right to feel how you're feeling right now. I will not disagree. Hmm? But ọ̀rẹ́, ṣo fẹ́ gbọ́ tọrọ? Tí wọ́n bá kó 100 obìnrin lẹ̀, wàláì tàláì 99% obìnrin ló ti ní experience tó ní lọ́wọ́ níyì. 99% of them ló ti pass through nǹkan bẹ́ẹ̀. Wo, àwọn obìnrin máa gbà fọ́lọ́run ni o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe dá wa ni. Àtayédáyé ni àwọn ọkùnrin wọn máa gbà wá ṣáá ni. Yes o, ṣọlọ́kùnrin bí mọ́tò ni wọ́n tún wá pé lóríṣiríṣi. Sórí aláwọn tó wà ní category Benz, aláwọn míì mo lù ẹ̀ faragan tírélà. Sórí tí Benz bá gbà ẹ̀, ó mọ̀ pé Benz, brand new Benz, ìyẹn ṣì wà òkè, ó sì lè dúró tó bá gbà ẹ̀. Sórí tí túkétúké ìyẹn jalóbí bá gbà ẹ̀, tí kọ́ra tí kọ́ra ló máa fi gbà ẹ̀. Ah, wo, ó ṣeé ṣe kó má lè dìde mọ́, ìyẹn tún wá kéré. Ah, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹja lópin ní ṣọmọ àwọn tó máa mọ́tò tó máa fẹ́.
Túkẹ́túkẹ́. Ó tó máa ń ṣe overheating.
Ah, ìkanra ló máa fi gbẹ́ ẹ. Tó bá rà àwọn kan bíi Tọ́pẹ́ Saint, faragan ni wọ́n. Wàláì tí faragan yẹn bá kọlù ẹ, tó bó ṣì wá bí tó ń sọ̀rọ̀ ni, ó ní lè dìde mọ́ láíláí àti láíláí. Bẹ́ẹ̀ ni, wo èmi gan-an típà ni. Ah, àfíìsì Ẹniọlá category yẹn nìyẹn wà.
Ó tó yẹn.
Bẹ́ẹ̀ ni, sórí tó bá rún ẹ báyìí, tí fún tẹ̀dọ̀ ẹ pátápátá ló máa rún jẹgẹjẹgẹ kí lájẹ lájẹ òní wo tó bá rọkùnrin bàbá máa sá láò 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 láò, ṣe bí wọ́n ṣe lè sọ̀rọ̀.
Àwọn kan náà bíi train.
Ah,
Àwọn yẹn máa lọ̀yàn tégúntégún ni.
báwo ló ṣe mọ̀?
Ah, so ó dẹ̀ pé Benz.
Wo kọ́ ló má jẹ́ ká bọ́ sí category yẹn.
Àmì
Sórí ní ìtò gbàwọ̀ ọ̀rẹ́ mi Benza ni, ká ṣáà máa dúpẹ́, ó sì lè jókòó, ó sì lè rẹ́nu sọ̀rọ̀.
Benz.
Look babe, on a more serious note, right now, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, fi sọ́wọ́ sí mi fẹ́ kó kó ọ̀rọ̀ mi dànù. Hmm? Give men a chance in your life. Don't close that door. Ó lè má jẹ́ bọ́bọ̀ tá à ń sọ̀rọ̀ nípa èyí ló máa fẹ́ fún chance o. But ọ̀rẹ́, whether you like it or not, báwa obìnrin ṣe ń pariwo ọkùnrin ò dá, ọkùnrin ò dá, we still need them in our lives.
Ṣebí tẹ́ṣin bá tiẹ̀ dáyàn, a tún máa ń tugùn ni.
Bẹ́ẹ̀ni,
Mọ́tò tẹ́ ẹ̀ ń wò yẹn tó bá gbáyàn sínsìn, mọ́tò mi la tún máa fi gbé lọ hospital.
àṣàní náà ní wọnú mọ́tò láíláí àti láíláí, àti pé tá bá dijú, tá bá ní kẹ́ni burúkú kọjá, tó máa ma fi kọjá àní rí
Ó ti sú mi, ẹ́. Kẹ́mi kọjá ẹni rere gan tó máa kọjá àní mọ́.
Ṣẹ́rí, gbogbo nǹkan tẹ̀ ẹ́ sọ mo ti gbọ́ o, but èmi ń tèmi o, mo ti decide pé single mother ni mo máa jẹ́.
God forbid.
níbo àwọn ò ní gbà fún ẹ.
Láyé. Ẹ̀yin lẹ́nu. Kẹ́mi ẹ̀ máa ń lọ mà nìyẹn.
Ìwọ tó ṣì wà beautiful, gbogbo ẹ̀ ló set, single mother bíi ti báwo. Filẹ̀ níbo ó torí ẹni èmi ẹ máa bá single mother rìn sórí bó ṣe wà yìí.
Ẹ máa búre yín sọ̀rọ̀, ẹ bá bá sọ̀rọ̀.
By the time tó bá frustrate life ẹ, tó yẹ pé tó bá pè mí pé ọ̀rẹ́ jẹ́ ká sáré débi kan, máa nínú èmi àtọkọ mi fẹ́ ṣọwọ́ kan, a ṣe wà very busy. Tó bá yá tó wá sí ní ọkọ mi ń gbé mi lọ síbì kan, èmi àtọkọ mi jọ ń kinní kan, ọkọ mi ọkọ mi ọkọ mi, mo fi ń kọrin sí létí. Wo àyà rẹ̀ ń brain kò nígbà tó ń gbọ́ ọmọ wish láti lọ́kọ. Àní má worry, fi dá mi, fi dá mi níbo Ọlọ́run ní jẹ́.
Irú kí leléyìí sí mọ̀ọ́dà.
Ilẹ̀ wa bí gbogbo inú ilé ṣe tóbi tó yẹ rí bí tẹ́ ti lè jókòó sí kẹ́ ti tẹ fóònù. Ẹ wá gbéra yín síbí ẹ̀ ń tẹ fóònù. Ta lè bá sọ̀rọ̀?
Kí ló kàn pẹ̀lú ẹni tí mò ń bá sọ̀rọ̀?
Ah ah, ṣé mi kì í ṣàbúrò yín?
Ó ti ẹ̀dá tó mọ̀ pàbúrò mi ló jẹ́. O kì í ṣẹ̀gbọ́n mi. So fi mí sílẹ̀, má disturb mi.
Ẹ stop ẹ jàre. Ìjọ́ òní gbogbo ilé bẹ̀rẹ̀, ìjọ́ òní lẹ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tẹ́ẹ̀kì sọ fún mi. Ẹ jẹ́ wọn ìjẹ́ ìbá sọ̀rọ̀ jàre.
Kí ló kàn pẹ̀lú ẹni tí mò ń bá sọ̀rọ̀?
Ṣé serious ni? Ìjọ́ wo ló di pé kẹ́ máa hide nǹkan fún mi? Ẹ jẹ́ kí n wò jù.
Tó bá kúrò níbẹ̀ ni àfi bí sílẹ̀ fún mi.
Ṣé serious ni?
Lọ́lá, má sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ ní the pool lọ́jọ́ yẹn ó ti di nǹkan míì o.
Kí ni gbogbo yín fẹ́ mọ̀ gan? Bẹ́ẹ̀ náà lọmọ Péjú olójú funfun yẹn ló máa máa disturb mi kiri.
Kiss me jọ, ó yá, mò ń gbọ́.
Okay. Mo fẹ́ fi ṣe surprise ní tẹ́lẹ̀ bọ̀ jẹ́ kí n sọ fún wò. Wọ́n má sọ fún Péjú o.
Ooo, ti ń pẹ́ jù. Kí ló ṣẹlẹ̀?
Well, ó ní kémi àtòun kákọ́ jọ bẹ̀rẹ̀ bí ọ̀rẹ́, but ṣòbí tá a bá ti ń sọ̀rọ̀ bó ṣe máa ń sọ̀rọ̀, ah, ó dẹ̀ ń pè mí náà ti ń like ẹ̀.
Oh gosh, ṣé ní kíákíá ni?
Ah, ó bá ṣe rí nìyẹn o.
So right now, it is safe to say pé ẹ̀yin méjèèjì ẹ ti ń date ara yín. Kí ni? Ọmọ kí ni? Ọmọ àtàn rẹ̀. Ìwọ sí òun wò yìí. But he's a cute guy if you ask me though. Oh God, I go love him.
What is my sister hiding from? Who exactly is Nene? Is she a savior or a devil? Kí lẹ̀gbọ́n mi hide? Ẹ̀gbọ́n mi ò dẹ̀ fi nǹkan kan pamọ́ fún mi rí. Who is this lady? Nini, I need to know you.
Péjú, kí ló ṣẹlẹ̀?
Sister mi, I had a terrible dream.
Dream? What is it about?
Lójú àlá yẹn, mi ò get a picture ẹni tí mo rí, but it was as if bí ẹni yẹn súnmọ́ mi gan. Wọ́n gúnyàn. I saw a knife. Wọ́n dẹ̀ fi ọ̀bẹ yẹn wọ́n fi gúnyàn. Ẹni tó wá gún yẹn, ó wá dàbí pé ẹni yẹn, ẹni tó súnmọ́ mi bí ẹ̀yìn.
Ṣé èmi ló rí ni àbí?
Mi ì rí picture yẹn kò clear, but ó dàbí ẹ̀yin lójú àlá yẹn.
Wo Péjú, ṣé o mọ̀ pé lẹ́sẹ̀ṣẹ̀ mọ̀? Just please, Péjú, go to your room.
You are not getting me. As in, ẹni sùúrù, ẹni tó gún yẹn.
Péjú. Go to your room.
Yẹn, ó ká mi lára gan bí pé ẹ̀yin gangan gangan ló gún, but the picture was not clear.
Péjú, please, go to your room.
Ah, sister mi, ẹ mọ̀ pálá mi máa ń ṣe.
Péjú, mo ní go to your room.
Ojú ẹni tí mo rí yẹn ò clear o, but ẹ pray sí ṣá, torí ó fẹ́ jọ yín ṣá, but kò clear.
Àlá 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 ní gbogbo ìgbà. Eh? Joseph alálà.
Kò ń yé lálàá.
Sis, sister mi, job interview tí mo lọ fún, tí mo ró déédéé, tí mo kàn dúdú nítorí ẹ̀, to my surprise, oògùn ẹ̀fọn náà ń tà. Ẹ wo, gbogbo eléyìí ti sú mi o. Ó ti sú mi, mi tí ẹ̀ mọ́jọ́ tí mo fẹ́ ṣe gbogbo eléyìí dà. Bí a kẹ́ create space fún mi ní family business ò ṣe mí kàtí yín náà ni. Ẹ rẹ́rìn ni. Sis, ẹ̀yin ni mo bá sọ̀rọ̀ náà.
Hello. Báwo ni? Ó tí gbé mi document yẹn lọ fún Mr. Mike ni. Wọn ò sí around kẹ̀. Ok, Mr. Tamilore assistant wọn kọ́. Àwọn náà tó wà ní leave. Ọmọ nǹkan tó máa ṣe. Gbé document yẹn lọ sí ilé Mr. Mike. Wọ́n ti travel kẹ̀. Ok, ó mọ nǹkan tó máa ṣe fún mi nísìn. Gbé document yẹn kó o dẹ̀ mú document míì tó mọ̀ pé Mr. Mike wọ́n ti sign, kó o mú wá fún mi, kó o mú méjèèjì kókó wá bá mi sí nílé. Ó mọ̀ pé a gbọ́dọ̀ submit document yẹn for Monday o, so màá lè mọ nǹkan tí mo fẹ́ ṣe sí. Alright, o ṣe.
Sis, criminal act nìyẹn o. Ẹni tẹ́ fẹ́ forge signature, what if you get to know? Níbo lẹ fẹ́ fojú sí?
Like you don't know, ṣé o ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mo máa ń forge signature? Torí document tí mò ń sọ, mo gbọ́dọ̀ submit for Monday. So kò sí nǹkan tí mo lè ṣe ṣe dá kí n forge signature yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. And don't even try to stop me.
Ayé ẹ̀ tí yín nìkan ló máa ń yé yín.
And then mo ní kí n sọ fún ẹ ni. Sórí mo máa máa alternate weekend níbí báyìí àti ọ̀dọ̀ níní láti ní ìlú. Tí n bá lo weekend yìí ní ibí báyìí, mo lè lọ lo the following weekend lọ́dọ̀ níní. So kó má dá pé bóyá mi sọ fún ẹ bí mo ṣe máa máa ṣe ní as from today.
This Nini again. Ẹ ní sùúrù, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan tí mi ò understand? Ẹ no problem, ṣe gbọ́dọ̀ níní lẹ lọ, obìnrin dẹ̀ ní níní. Ẹ kò sí wàhálà. Èmi mi àti yín nìkan náà ló wà lómi ìkókó níṣẹ́ tí mò ń ṣe. Ẹ jẹ́ ká jọ máa lọ. Ẹ jẹ́ ń lọ pack bag mi ká dẹ̀ jọ máa lọ, á dẹ̀ tún jọ padà bí.
Lọ síbo? Ṣé mo sọ fún ẹ pé ó pe sister ń bẹ̀ ni? Eléyìí for friends alone ni. So kò sí nǹkan tó kàn ẹ́ ń bẹ̀. Jókòó ẹ sínú ilé kó máa ṣayé ẹ̀.
For friends alone. Ẹ ti gbàgbé gbogbo ìgbà tẹ́ máa ń sọ pé we are best of friends because èmi àti yín nìkan ni kò sọ̀rọ̀ kankan tó lè wọlé sí wa láàárín. So kí ló wá ṣẹlẹ̀ ń sìn?
You are my sister, not my friend.
Really?
Lọ́lá, ṣé pé orí fóònù ló ṣì wà látàárọ̀? The only favour tó ṣe fún ẹ ni pé o wẹ̀. Àtìgbà tó ti bọ́ sí living room, you been on the phone chatting. Ó tiẹ̀ ní time mi rárá. Wo yẹ ń bẹ́ Lọ́lá, ìgbà tó mọ̀ pé ò ní ní time mi, kí láǹfààní kó wá sí ìbáyìí náà? Ah ah, ó lè lọ wá yọ̀ mí ẹ̀ lọ.
Hey, baby mi ti ń jealous o.
Kì í ṣe pé bóyá mò ń jealous. Ṣe pé bóyá mò ń jowú, but ah, ó ga.
Ok, kí ló fẹ́ kí n ṣe ń sìn?
Kitchen.
Ṣé mo nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn? Yẹ sáré sọ fún baby mi pé màá bá sọ̀rọ̀ later.
Yomi ló ń pè baby yẹn o. So Yomi ti sáré di baby ní kíákíá.
Tipẹ́ tipẹ́.
Ah, it's okay. Ó yá ṣá. One, two.
Ó yọ orí ajá lọ.
Fún fóònù. Tó máa fi lọ nínú ilé. Wà á rí.
Máa bẹ̀ jà o.
Máa lù wọlé o.
Máa bẹ̀ jà o.
Máa lù wọlé o.
Ó dà, ó dà, ó dà, ó dà, máa jọ.
Tọ́jú o, Tọ́jú o ìwà rẹ̀. Tọ́jú o, tọ́jú o, tọ́jú o ìwà rẹ̀ o.
Hello. Nini, how are you?
Ṣàbẹ̀sùn fàpọ̀rọ̀ rí ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́ kí ní lọ́mọ nígbà tá ò lè.
Hey, babe. Kí ló ṣọ̀rẹ́ ẹ̀? Ó kàn ṣílẹ̀kùn fún mi, ó dẹ̀ slam lẹ̀kùn mọ́ mi lára.
Wọ́n má worry, jẹ́ káwa máa lọ.
You look beautiful.
Thank you.
Is she alright?
She's okay.
Àti yàrá ó gbàgbọ́ yìí, àbárí àgbẹ̀ ẹ̀pẹ̀lẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ó gbàgbọ́ yìí.
Oh, good afternoon.
Ẹ kí ni orúkọ rẹ̀ ní máa ń sápá mi lórí?
Lọ́lá.
Àti lọ́lá ẹ jẹ́ ní gbogbo nǹkan náà fi dá yín láyé bí ẹgbẹ́ ni. Gẹ́yìn sí àti máa rédíà ni. Gbogbo àkẹ́ bá ti múra bẹ́ẹ̀ lẹ́wẹ́, ó dà pé òde ti yára ni.
Ẹ ṣé. Òde yá nìyẹn mi àtọkọ mi.
Ọkùnrin dà.
Ọkọ mi nìyí.
Ọkùnrin bọ̀dá mi ẹ má jẹ gbà nítorí kébà sì rí nkórí yìí.
Nice to meet you. He's a funny guy.
Bàbá mi ẹ pẹ̀lẹ́, ṣé ẹ̀yin náà a máa sára dáadáa?
Let's go, let's go. Yeah.
Ẹ̀yin níbi eléyìí gbé ó gbàgbọ́ yìí.
Ẹ ṣé, ó dàbọ̀.
Nice to meet you, sir. Very funny guy.
Ó gbàgbọ́ yìí.
So kí ló wá ṣẹlẹ̀?
Ó bá ti sọ fún mi pọ́dù ẹ̀ là ń bọ̀ náà.
For what? Síbájáde náà ni a ti wà ń bí náà nìyẹn.
At least màá ti sọ fún Níní pé máa wà lọ́dọ̀ ẹ̀ ó dọ̀là kí n tó dé. Mo kàn sọ fún pé mi àti ẹ̀ kò fẹ́ hang around pé mi ní pẹ́ padà sílé. Ó ò jẹ́ kí n mọ̀ pé mi ní lọ lélẹ̀ ní ìnáwó, ó bá ti sọ fún mi.
So nítorí níní ní gbogbo eléyìí sí. Ọmọ tí o bá sí nǹkan míì ni màá rò kí lesbian ni bí ṣe wá sọ́dọ̀ ẹ̀ lọ́wọ́ bí attitude tó fún mi. What's up with Níní? Because mo ń suspect tí mo dẹ̀ ń sọ fún ẹ. Eh? So because of Níní now, I can't spend time with my own woman. Níní ló fẹ́ fẹ́ ni. Where's your phone?
Ṣé kò sí, kí ló fẹ́ fún mi ṣe?
Mo kàn fẹ́ wò ni. Good.
Kí ló ń ṣe?
Mo pa ni. Bẹ́ẹ̀ni, so that Níní ò ní lè reach ẹ, ìwọ náà lè ní lè reach ẹ. Tó bá ti pè ẹ́, tó bá ti rí pé phone ẹ wà switched off, kò ní worry mọ́, àmọ́ pé o busy nìyẹn.
Yomi o.
O get.
Ooo.
So tó bá di 12 o'clock lọ́la, I'll turn it back on for you.
Yomi, má ṣe báyìí fún mi.
Bó ṣe máa ṣe nìyẹn.
Yomi, má ṣe báyìí jọ̀ọ́ torí Ọlọ́run.
Torí kí ni?
Yomi jọ̀ọ́ náà.
Ṣé wọn ló fẹ́ fẹ́ sílé ni? Sit down, jókòó, mo ń bọ̀. Ṣé o fẹ́ ẹni sí mo lẹ́nu sílẹ̀? Ẹ́ mo ń bọ̀.
Tọ́jú o, tọ́jú o, tọ́jú o ìwà rẹ̀ o.
Ó má ṣe báyìí fún mi náà.
Tọ́jú o, tọ́jú o, tọ́jú o ìwà rẹ̀.
Babe, báwo ni? Ṣé o miss me?
Jọjọjọjọjọ kúrò nígbà sọ̀kan. Ah, gbọ́ná, èwo ni wèrè gan? Èwo lórí burúkú? Èwo ni pálapàla tó ń bá káàkiri kan náà? Ẹ́ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló dé tó ń hùwà bí ọmọ tí wọn ò tán kékeré? Kí ni gbogbo wèrè, kí ni gbogbo òṣì yìí gan? Kí ni gbogbo ràkàtì tó ń bá káàkiri gan? Ah ah, at your age, Lọ́lá, at your age, bó ṣe dàgbà tó kò má ní ọgbọ́n kan lórí. I am very disappointed in you. Wá, ọjọ́ òun ló bẹ̀rẹ̀ sí máa rìnrìn alọ́mọdàgbére ní ìbú ọ? Ṣé fẹ́ fún mi lápẹ́tẹ́ṣọ̀n ni? Sọ fún mi. Ah, kẹsẹ̀ gbọ́n náà lẹ lóòótọ́, ó sọ fún mi pé ọ̀rẹ́ ẹ̀ kan ó fẹ́ wá gbé ẹ jáde, ẹ fẹ́ lọ jẹ pepper soup ní pepper soup joint, and that was all you told me. Ṣé sọ fún mi pé òní padà wá sínú ilé? Ó wá bọ̀, ó kẹsẹ̀ ẹ̀ sọ, ó wá ní báwo ni ṣé mi ò bí sẹ̀ ẹ́? Ó kì í kẹsẹ̀ wá gbà wípé ibi tó gbé ẹ lọ ó lè padà wá. Jọ, kí ló tó pè mí kó sọ fún mi pé pẹ́pẹ́sẹ́ ó lè padà wá nílé? And you kept me awake all night. Look at my eyes, wojú mi. Ṣe bags mi ò sùn, ṣe bójú mi ṣe red, mi ò sùn because I was worried sick about you. Ah! Lórí nǹkan tó ti wá dùn mí jù ni pé mo wá pe fóònù ẹ̀, ó ring ring, ò pé ìgbà tó wá yá ó wá pa. Ọjọ́ òun bẹ̀rẹ̀ gbogbo náà ṣàìsí gan-an. Why you getting carried away? Kí ló ń dùn irú ẹ̀ gan-an? Sọ fún mi, kí ló gbogbo wẹ̀rẹ̀ gan? Kí ló gbogbo orí burúkú? Ẹ́ kí ló gbogbo òṣì?
Gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà kó tó bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ́ mo ní low battery ní now.
Ìwọ ní àwọn tó ti ń parọ́. Ah! Ojú wo ló mú ọkùnrin tó ti ń sáré parọ́ fún? Ah! Àánú ẹ̀ má ṣe mí o. Lọ́lá, àánú Ẹ má ṣe mí o, ìwọ ìní ló bàjúwọ́ tí mò ń pè tí fóònù ẹ ring ring tó lù pàtẹ point. O tèmi ni mo sọ o. Ṣùgbọ́n àwọn tí mo sọ, but o lè wá fún mi ní hypertension. Mi ò lè wá yọ kẹ̀kẹ́ lọ́rùn nítorí títí ẹ lọ́lá. Tó bá ti mọ̀ pé òṣèré burúkú tó bá wọlé lélẹ̀, á bẹ́tà kò lọ sí ilé ẹ̀, kò fi lè ṣe ilé ẹ̀, má wá sí ilé mi kó máa rí rè òṣì, kó máa rí wèrè. Nítorí pé mi ò ní dákẹ́, máa sóòótọ́ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀. Kò lè sí nǹkan tó lè ṣe fún mi, kò sí nǹkan tó rẹ̀ gan tó ń gbé káàkiri tó lè ṣe fún mi. Kò lè ṣe jack shit nonsense. Tẹ́ lọ wá wí torí ọkùnrin lásán lásán. Ìgbà mélòó ló ti sáré gbàgbé báwọn ọkùnrin ṣe rí? Ó ti gbàgbé báwọn ọkùnrin ṣe jẹ́. Òun kẹ́ carried away torí pé ó ní máa sùn. Wọ́n mọ pìtì ẹ̀, mọ pìtì ẹ̀, àánú ẹ̀ ló ń ṣe mí. Má ní mi ò sọ fún ẹ torí bá délẹ̀ tó bá wò ó. Ojú àjà bí mo ṣe máa ṣe fún ẹ. Ọ́pì mi tẹ̀lé wọn kò jẹ́ rẹ̀ yìí. Nonsense! Ah! Ó jẹ́ lọ́kàtà nù. Ó jẹ́ wá sọ wá ní pé kíní.
Kò lè tó gbogbo eléyìí náà níní.
Ó lè jù bẹ́ẹ̀ lọ rèé. Ó lè jù bẹ́ẹ̀ lọ, bàbá mi kò lè tó yẹn.
Babe, ìwọ ni mò ń bẹ̀ náà. Níní.
Babe, má bínú náà, ìwọ ṣáà ni mo ti ń bẹ̀ látàárọ̀.
Ọ̀dẹ̀ ni mo ti gbọ́. Mo ní mi ò bínú mọ́.
Má bínú, ó dájọ́ mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo ti gbọ́. It's okay, ṣoṣo.
Mo ṣú ọ.
Mo ti gbọ́, má ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo ti gbọ́. Ẹ̀hẹ̀, mo tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ọkọ ẹ tí wà àti ẹ̀kọ́ jọ máa ń sọ̀rọ̀ lórí fóònù. Ìjọ́ wo gangan ló ń bọ̀ nílé? Àbó òfin òpó tí ń pẹ́ jù.
Ìyá máa jẹ mí. Ah, tó bá níwò ló máa béèrè irú béèrè tó béèrè lọ́wọ́ mi. Má má jiyàn. Ah, Lọ́lá. It's okay. So, ó feel pé ìtorí pé kò sọkàn lé mi báyìí báyìí mi ọkọ mi àtọkọ mi àjọ wà. Ó feel pé mo ti ń jẹrà mọ́lé ni mo ṣe ń kanra bí. No, so bó bá ṣe rí lọ́kàn ni kò ṣe sọ, kò ní meaning. No, ó wà okay. Torí pé mi ò tẹ̀lé wọ, bóyá torí pé ò mú mi dání tí ibi tí wà tí mi mọ bó ṣe jẹ́ sí ẹ, ìyẹn tó kàn rúgẹ̀ káàkiri. Torí mi tẹ̀lé yín jáde, ó fi pé torí ẹ̀ ni mo ṣe ń bí mi, mo ṣe ń ṣe kíní àmì. Ọlọ́run mi á máa dojú tì yín o, especially wọ́n tó bẹ̀rẹ̀ question yìí lọ́wọ́ mi. Ṣé wàá rí? Ó ti dé tán. Lágbára Ọlọ́run, December yìí wàá rí ọkọ mi. Ọkọ mi ń bọ̀ nílé. Ọkọ mi ń bọ̀ nílé, ọkọ mi ò dẹ̀ ń ṣàwọn kinní. Wàá rí, wàá rí. Ṣé mo fi picture ẹ̀yàn ṣe bóyá fine? So wọ́n fi pé torí pé mo ti ń jẹrà mọ́lé ni mo ṣe ń kanra mi. No, kò sí wàhálà, kò sí problem.
Kò máa ń ṣe torí èmi mà kàn ń béèrè màá ní.
Ó ò fẹ́ sọ tán ni, but ó ti yé mi. Ibi tó sọ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. But it's okay.
Ó dáa o.
It's alright.
Mo mà tiẹ̀ fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Kí tún nìyẹn báyìí?
Máa Ìjẹ̀ṣà kan tó wà ní boys quarters ni. Kí ló báwo ló ṣe jẹ́ ná? Mo kàn máa ń rin kó kàn máa rìn gbèrègbèrè, máa pa àwọn èèyàn lẹ́rìn-ín. Kí bíbo báwo ni tiẹ̀ ṣe jẹ́ inú ilé yìí gangan ná?
Ṣó o bù?
Bókẹ̀
Ṣó o wá jẹ?
wá jà báwo?
Ṣé tó bá rí o máa ń kí?
Yes, mo máa ń kìnnà.
Ṣorí bí máa yẹn ṣe wáyé. SARS ni. Bẹ́ẹ̀ ni, SARS ló máa ṣiṣẹ́. Undercover ni o. Ó kàn disguise ni. I'm telling you. Ṣorí, ó kàn wá ṣe undercover síbi kó ba lè máa deal pẹ̀lú àwọn yahoo boys tó wà ládùúgbò àtàwọn bàbá olówó tí wọ́n fi ọ̀nà ìbòrú rí owó wọn. Nǹkan tó wá ṣe ń bí nìyẹn o. Ṣorí bó ṣe ń wò yẹn, owó gidi wà lọ́wọ́ ẹ o. He's a rich man. Ọjọ́ tí mo dé ilé ẹ̀, ah! Ẹ̀rù Ọlọ́run bá mi. That guy has money. Ó fine o, gbàgbé bó ṣe ń ṣe yẹn o. Ó fine, ó cute. Tó bá wá gbọ́ spoken English ẹ̀, ọ̀rẹ́ mi, flawless. The guy speaks so well. So má lọ rò pé bóyá kò gbọ́ òyìnbó kó lọ́ máa fòyìnbó bú o. Má wàá wàhálà ẹ o, má wàá jà ẹ o. Tó bá kí ẹ kí o, torí tó bá lọ ṣe otherwise tí wàhálà bá dé, mi ì ní dá sí i. Bó ṣe wò yẹn, kò ń gbẹ́bẹ̀ o. Mo ti sọ fún ẹ o. Kọ́ra máa ṣe tó bá rẹ́rìn sí ẹ, kó ṣe kí ni? Tó bá rẹ́rìn sí ẹ, kí ló máa ṣe padà?
Ah, màá rẹ́rìn sí wọn padà náà.
Ẹ̀hẹ́n, ó better.
Ọ̀gá, á jẹ́ pé èèyàn ò ṣe é fojú di nìyẹn.
Mo sọ tọrọ fún ẹ ní o. Kí lẹ wá mú bọ̀ láti rin wèrè tẹ̀rín lọ?
Ó rẹ̀ mí, jẹ́ kí tí n bá ti ṣáwà, mo fẹ́ sùn.
Ó tó kó rẹ̀, ó tó kó rẹ̀.
Àwa máa sọ̀rọ̀.
Ó ní ràsì. Ó rẹ̀ wọ́n. Ish.
Baby,
Yeah.
mo ní ẹ̀kọ́ wọn sọ̀rọ̀ sí.
Yeah.
Nípa Níní.
Pressure.
She's fine. Nǹkan tó kàn wá bẹ́ẹ̀ ni pé mo tó anytime tí bá ti wà lọ́dọ̀ ẹ̀, mi ní fẹ́ kó máa pè mí ká máa sọ̀rọ̀ púpọ̀ jù torí Níní complain lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Irú ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu? Ṣé nǹkan mi wà láàrin wa tí nínú? Ṣe bọ́ ọ̀rẹ́ ni? Okay, there's some things tó o ti ṣàlàyé fún mi. So mo ti suspect ẹ̀ méjì. Àbẹ́yìn náà ti ń ṣe lesbianism.
How can you say that?
So then why is she jealous? Why can another woman be jealous of you and your man? Kò yé mi. Mo ń fẹ́ ni àbí mo fẹ́ rí ni àbí kí ni nǹkan tó ní problem ẹ̀ pẹ̀lú mi? There's something you're not telling me and I keep saying it. Ó ní nǹkan tó ń sọ fún mi.
Nǹkan tó wà níbẹ̀ ni pé ṣé o mọ̀ pé kí n tó meet ẹ, èmi àti Níní, we are always together, èmi àti ẹ̀ ní. Ó mọ̀, mo wá feel pé bóyá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ń wò pé bóyá attention tí mo ń fún un tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá ó ń reduce. Báwo ló yín ṣe báyìí náà?
She's sucking up. Ó ti ń suck bí baby nìyẹn. Okay, kò sí problem tó bá ti rí Níní, máa fún lọ́yàn mu. Àyàn ọ̀rẹ́ àtàtà.
Don't be like this now.
Èmi náà lọ́wọ́ rẹ̀ kan síwájú tó gba àjọmọ́ máa wà 24/7.
Ẹ̀yin, màá spell orúkọ yín fún yín. Ẹ̀yin, ẹ wò, ara yín máa balẹ̀, màá fẹ́ nà yín pa láàárọ̀ yìí.
Inú ẹ̀ ń dùn kó ń ṣòjòrò àbí?
5-0, màá spell orúkọ yín fún yín ni. 6-4.
Orí 3 la ṣe ń lọ.
Torí ìbò la lọ, òun kọ́ ló ti tán yìí. Ẹ farabalẹ̀ ṣáà ní sọ̀rọ̀, ẹ jẹ́ kí n kà kan tí mo dá fún yín.
Kà á o, kà á.
Ọ̀yá.
Olójó owó
Ara yín máa wà rẹ̀. Sis, lest I forget. Mo ń lọ Ọ̀yọ́ lọ́la.
mú kinní wà.
Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀ jẹ́ n sọ̀rọ̀ kan. Mo ń lọ Ọ̀yọ́ lọ́la.
Kí ló fẹ́ lọ ṣe lọ́yọ̀ọ́?
Mo ń lọ fún job interview kan. Ẹ̀yin náà lè sọ pé tí mi bá lè experience mi lè join yín ní family business. So ẹ jẹ́ kí n lọ, kémi náà lọ gather experience kí n lè wá fi join yín kájọ máa pín owó yẹn.
So tí wàá feel pé Ọ̀yọ́ ló ti fẹ́ ní experience yẹn àbí?
Kò síbi tí mo rí tí mi ò lè lọ. Bó jẹ́ Sókótó ni, máa lọ.
Àti gbọ́mà.
Ó yá, play on.
Ó dàbọ̀.
Ẹ ní bá mi play mọ́ lẹ́yìn tàárọ̀.
Wò ó dà pé èèyàn kọlẹ̀kùn.
Ṣé excess èèyàn ni?
Mi iṣẹ́ àyè lọ wò náà lọ́wọ́ ẹni tó wà bẹ̀.
Ẹ má dàrú o.
Olójó owó òṣì.
How are you?
Uh-oh.
My dear, how you doing? How are you there? Huh?
I'm fine.
Sure.
Lọ bá mi sóúnjẹ fọ́kọ mi torí mo mọ̀ kò tí ì lè jẹun látàárọ̀.
Ẹ tiẹ̀ jẹ́ kán jókòó náà. Ẹ jẹ́ kán jókòó. Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ṣẹ́yìn nìkan lè lọ́kọ ni. Ṣé bá jọ ni wọ́n ni.
Ìwọ àti tálẹ́jọ́ ni wọ́n. Wọ́n lọ́wọ́ mi sóúnjẹ fọ́kọ mi jàre.
So nǹkan yóò kì í ṣe tèmi mọ́ sìn.
Irọ́ o, mi fọkọ tèmi báyọ̀ ṣeré.
Ẹ̀yin lè mọ̀, ẹ ṣàjẹ́ lọ sóúnjẹ.
Lọ sóúnjẹ fọ́kọ.
Ìjúùsì nǹkan.
I'm fine, thank you.
Ètò bá wùn ẹ́.
Báwo ni?
Mo wà pa.
Kí ló ṣe ẹ́ náà?
Mo wà.
O lè sọ fún mi pé o wà òkè, ojú ẹ̀ tí mo rí yìí ò wà òkè o.
Mo ti ní one chance.
One chance báwo?
Business tí mo lọ ṣe. Tó tẹ̀lé mi lọ bank lọ gba 15 million.
Okay, tá jọ lọ sí báǹkì ńgbà yẹn.
Yes, ẹnìkan yá mi 20 million yẹn. Owó ti lọ.
Oh my God.
419 àwọn tí mo bá ṣe business.
419 báwo?
Gbogbo ọjà, gbogbo nọ́mbà tó fún mi ipe kí n pè láti retí ọjà kò sí ètò ń lọ mọ́. Site tàti order gbogbo nǹkan tá order It's down. It doesn't exist anymore. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ẹni tí mo yá 20 million lọ́wọ́ ẹ̀, ó ti fún mi 2 months ultimatum. It's either I come up with the money or I leave Nigeria.
Wo, just take it easy. In fact, tí ò bá kí n ṣe pé mi àti ẹ la jọ lọ sí báǹkì nígbà yẹn, nǹkan míì ni màá máa rò ń sìn. Kí wàá ní gbogbo ilé ìbá ìwọ lọ?
Mi tiẹ̀ mọ bí mo fẹ́ lọ mọ́, torí ẹ̀ mò ń bọ̀ mi by straight. Mi bí kí n máa lọ gan, kí mọ́tò kan gbà mí dànù, kí n lọ jókòó síwájú mọ́tò kan gbà mí, àbí kí mo fẹ́ ṣe?
Bíbí máa jókòó náà, kò le tó yẹn náà.
Kí ni mo tún fẹ́ live fún lẹ́yìn eléyìí? Kí mo tún fẹ́ fọwọ́ mi ṣe?
Ní sùúrù, kò le tó yẹn, òkun owó ruru káwa ruru náà.
What do I do?
Ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀ nísìn? Ó ní àwọn owó kan tó fẹ́ wọlé fún wa ní company daddy. In less than one month, ó yẹ kí gbogbo owó yẹn lè wọlé.
Ṣé ìyẹn là tún bí? Ṣé owó daddy? Ṣé kọ́mpìnì daddy ni mo fẹ́ tún máa fi dé owó lówó báyìí ni?
Tí ẹ ní sùúrù náà. Ah, ní sùúrù, tí ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ní sùúrù náà.
Okay, I'm listening.
Nǹkan tí máa ṣe ń sìn ni pé ṣorí táwọn owó yẹn bá ti wọlé, màá kọ́kọ́ mọ bí mo ṣe máa yọ owó fún ẹ ń bẹ̀ kó tẹ ìlọ settle ẹni tó gbawó lọ́wọ́ ẹ̀ tó ní kó sanwó in less than 2 months. Àbí kí ló ní mo sọ?
That's gonna be the only way out.
Kò sí nǹkan tá a máa ṣe, nǹkan tí máa ṣe náà nìyẹn. Ah, ìdùnnú tiẹ̀ ní ìdùnnú tèmi.
Ṣé kó ẹ pé wọ́n ló tún máa lọ source up fowó fún mi ni? Ṣé bọ́kùnrin lèmi náà fúnra mi?
Ṣe báyìí rí means tá a ti fẹ́ rí owó? Tí ò bá síbi tá a ti fẹ́ rówó kọ́, kí la fẹ́ ṣe? Ẹ́ mi láì bóyá ń ṣe yìí o.
Òótọ́ òótọ́ ló wí, òótọ́ ló wí.
Jọ jọ, ṣó ti gbọ́? Jọ, má bínú ọkọ. Jọ.
What would I do without you? Yeah? Okay.
It's okay. Hello. Hello, Níní. Ah, wọ́n ara mi ò yá. Ah, ah, gbogbo ara ló ń ro mí. Èmi nìkan mo wà lé. Jọ wá gbé mi. Péjú ti travel, èmi nìkan mo wà nílé. Okay, o ṣe, má pẹ́. O ṣe.
Nini. Ọmọ yìí máa fi lọ ṣeré kẹ́. So you wanna mess with me? Okay. Hello, Pade. Alpha. Ibo lo wà? Okay, alright, máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ, mo fẹ́ fọ̀rọ̀ kan lọ ẹni. Yeah, it's very important. Alright, máa rí ẹ sùn. Wọ́n ti ní pé ajá tó bá máa sọnù tẹ́lẹ̀ kò ń gbófìrí ọdẹ.
Pè yín léèyàn, ṣùgbọ́n ìhùwà ẹranko. Àwa pè yín léèyàn.
Ọ̀rẹ́ mi.
Babe, báwo ni?
Oh, okay. You're looking so right and you're glowing.
O ṣé ọ̀rẹ́ mi. Ìwọ náà bàjẹ́.
On glow.
O ṣé jàre ọ̀rẹ́ mi.
I'm so happy for you.
Thank you.
Like, inú mi dùn pé o ti wà okay nsìn.
Ah, ta la máa dúpẹ́ fún bí kò ṣe wọ̀? In fact, ọ̀rẹ́ mi ò ṣe, ó kú ìtọ́jú mi láti jọjọ́ yìí.
Come off it.
Ah ah,
A kì í dúpẹ́ ara ẹni náà, kí la wà fúnra wa fún? Kálẹ̀mí náà ni wàá ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ.
Àbí o, orí yẹn náà sọ.
Fact, inú mi dùn fún ẹ gan-an.
Kí iṣẹ́ wa bẹ̀rẹ̀ ní Monday báyìí.
Ọ̀rẹ́, mi ò envy ẹ o. Hey! I can imagine the pile of files tó ti máa wà lórí table ẹ̀ látọjọ́ ọjọ́ ètò ti lọ on leave.
In fact, inú mi dùn pé wọ́n gan mọ̀ ẹ́ bí mo ṣe fẹ́ cope ló wá kù báyìí.
The Lord is your strength.
Amen o.
Babe, ó ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ sọ látọjọ́ ọjọ́ ìbọ̀ ọmọ torí state of mind ẹ òun ni mi ò ṣe sọ.
Ṣé kò sí?
Ọ̀rẹ́ mi, ẹnu gbẹ, mo nídìí owó, bí mo ìwà ẹ ṣe gbá mo kéré gidi gan ni. So I was hoping you can lend me some money. Tó bá yá màá dá padà.
Ẹnu gbẹ, ó nídìí owó, wàá ti béèrè. Ọ̀rẹ́ mi, mo nídìí owó o, fún mi lówó lọ́wọ́ ẹ̀, màá dẹ̀ ṣe kí ni màá dẹ̀ fún ẹ. Ah, kí la wà fúnra wa fún náà? Iye tó bá nídìí ni kò sọ fún mi, kò jẹ́ kí n fún ẹ.
Mo kàn need bí ₦50,000. Mẹ́rin ṣàwọn nǹkan kéékèèké kan.
₦50,000. Tí bá ti ṣetán nínú kitchen sí, màá lọ sínú sitting room. Ó dà pé fóònù mi wà níbẹ̀ yẹn, kí n lè mọ bí màá ṣe transfer sí ẹ. Ó yẹ kí n lè máa fi ṣe 100,000 sí ẹ.
₦100,000. Yeah. That's I love you. God bless you. Ṣé gan ọ̀rẹ́ mi?
Kò sí wàhálà, anything tó bá ṣáà ti fẹ́, ìwọ ṣáà ti béèrè, màá get ẹ fún ẹ. Kí ni mo wà fún ẹ?
Èṣù níyàwó ọ̀rẹ́ mi. Thank you. Ó yá, má bọ̀. Mo ti sẹ́ẹ̀tì.
Mo wà fẹ́ ṣe oúnjẹ ni.
No, èmi tí mo ti ṣíwájú ẹ̀ ṣe oúnjẹ.
Yomi, I'm trying, but business is not going well for me right now. Well, I'll see what I can do about it. Yomi, I have something to tell you. I'm pregnant. Mm-mm. Mi ò wá sọ́dọ̀ ẹ̀ rárá. This weekend is strictly for Nini. No, I'm not coming to your place.
Strictly for Nini. Baby, what rubbish is that? So because of Nini now, I can't see the mother of my child? Can you really? Strictly for... I've heard you. Let's go. What the heck is this? Can you get Nini what up to?
Ẹ ń pè yín léèyàn, ṣùgbọ́n ẹ̀ ń hùwà ẹranko. Àwa pè yín léèyàn, ẹ̀ ń hùwà ẹranko. Bámúbámú lẹ̀ yó, ẹ ò mọ̀ bébí ń pọmọ ẹnìkan. Ìgbà wo láyé yìí ó tó dára? Àfi kó rí ẹni máa ṣọ́ ni. Àní nílé ayé ìkà tá wà yìí. Ìkòkò ayé ń rìn kiri. Nílé ayé ìkà tàmí gbé yóò wà. Ẹ̀yin fi gbàgbé ṣe bùgbé pọ́wọ́ ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Ẹ̀yin wọ́n kiri níbi tí kò ti sówó. Ìgbàgbé ṣe yín pé kádàrá ò lè tà sí. Bá tí wáyé pa máa rí gangan là ń rí ẹ̀.
Nígbà wo láyé yìí ó tó dára? Nígbà wo láyé yìí ó tó sunwọ̀n? Nígbà wo láyé yìí ó dára? Nígbà wo láyé yìí ó tó sunwọ̀n?
Níbo ló gbà wọlé? Yọ̀mí.
Kí mo wí? What did I say? Kí mo sọ kó ṣe ń sìn? Good. Dákẹ́ díẹ̀. Lómi. Fún mi lómi.
Oh.
You have water or Hennessy?
Yes.
Give me. Kí ló ṣe?
Kò sí.
Ṣé mi lọ fún pure water? Pure water ló nílé pẹ̀lú gbogbo akọ ẹ̀. Come here.
Oh.
Sórí èyí, o fẹ́ kí n yìn ẹ́.
Hey.
Come here. Ṣùgbọ́n come here. Ibi tí mo ní kò dúró sí rèé. Súnmọ́ mi. Come here. Ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé o mọ̀ mí tẹ́lẹ̀ ni? Kí ló tó wá ń send messages sí mi tó ń send me text message?
Ah.
You know me, o mọ̀ mí, o mọ̀ what mo fẹ́ ṣe, àbí?
Mistake.
Mistake.
Wrong number.
Pé máa ń send ẹ̀ sáwọn èèyàn ni ẹ, àbí?
Oh, wrong number.
O fẹ́ di ibi tí mi ti ń jẹun.
Rárá, má bínú.
Ẹ ṣé mi love ọ̀rẹ́ ni?
Fẹ́ kú.
Mo fún love, ó dẹ̀ ń san fún mi in return.
Gidi gan.
Àbí? So ìwọ ni Mother Mary, o fẹ́ decipher everything, right? Ó yẹ kí n pa ẹ́ ni.
Ah! Ah! Jọ̀ọ́ lórí Ọlọ́run ṣàánú mi. Mi mọ̀ kankan. Èṣù ní mi mọ̀. Ah!
Ó yẹ kí n lo wọ́n gan kí n tó fi ẹ́ lẹ̀.
Ah!
What do you think? Stay away from my business, alright?
Ọlọ́run.
Good?
Yes. Yes, yes. Ọlọ́run. Yes.
Relax.
Okay.
Give me a hug.
Ah!
Give me a hug.
You can't go.
Ṣé o fẹ́ kí n hug ẹ?
Rárá, rárá.
Yeah, hug me.
Àtìríà
Ẹ káàárọ̀ sà.
ó gbà pé ẹ̀kọ́ gbogbo rẹ̀ owó ọ̀tọ̀jọ́ mẹ́ta ojú ní skáàsì rí.
Ẹ ra sà. Ẹ ṣé sà. Ẹ ra sà. Ẹ ṣé sà.
Ìjọ kẹwàá sí pé ìwà tún ní ọ̀rọ̀ yẹsà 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 ọgbọ́n kí ara níbi ní
Ah, ó yé mi sà. Ẹ ṣé sà.
ẹ tó fi sàkó ẹ pẹ̀lẹ́.
Yẹ sà.
Ṣé ní kí yé múnú mi dùn nípa rí òun ní pé gbogbo gbàkẹ́ bá tiẹ̀ sí bíbẹ̀ ní gbogbo rẹ̀ máa ń dùn.
Ẹ lẹ sà.
Ṣé ulé náà bọ́ọ̀rì ṣé ìbílẹ̀ náà bá mú ike kí n gbé kinní kí n la supplement rẹ̀.
Ẹ wo ilé promise èmi náà mo ṣe ní kí n tiẹ̀ wá kí ọ̀rẹ́ mi ń bí báyìí.
Bọ́ọ̀rì náà sì di méjì rẹ̀ ní bọ́dọ̀mù náà fi kọ́ lọ́jọ́ sí kọ́lọ́ bọ́jẹ̀ pa gbogbo rẹ̀.
Ẹ wo ẹ lẹ ẹ lẹ sà.
Ṣé kí bá ti fíìlì kinní tán bóyá kẹ bá ní interest mi náà yá.
Ah.
Jẹ́ n lójú nǹkan. Don't cry. Okay.
Ayé ìkà la mi gbé. Ayé ìkà yìí o. Ènìyàn máa burú o.
Àmọ̀ bọ̀ náà ló máa pa ẹ́.
Ayé ìkà la mi gbé. Ayé ìkà yìí o. Ènìyàn.
Yọ̀mí, kí ló ń ṣe bíbá? Sọ nǹkan tó mo wá ń ṣe bíbá yìí. Abájọ tó ń ṣe pè mí. Tó ń bí wípé ṣẹ́wọ̀n wà ní. Kí ló wá ṣe nínú lẹ́yìn? Àìwọ bàbá yìí, ó ń ṣèyàn o. Ṣọ́bọ̀ pé ó ń ṣèyàn gidi ṣá. Kí ni nǹkan tó wá ṣe bíbá mo bèrè lọ́wọ́ ẹ̀? Mo bó ṣe wọ̀ mí. Ó lè sọ̀rọ̀ mi. Mo ní
Iná jó.
Yọ̀mí, Yọ̀mí.
Lórí ìkókó. Lórí ìkókó. Lórí ìkókó. Lórí ìkókó. Lórí
So bó ṣe bá ṣe bẹ́ẹ̀ ni pé ọlá ìpín wọ́n máa lọ́wọ́ àdírẹ́sì mi tó rí Yọ̀mí. Aṣọ ṣì tẹ̀jọ́ ṣẹlẹ̀. Aṣọ tí wọ́n wá bẹ́ẹ̀ ṣe ń gbéra yìí pamọ́ lójoojúmọ́ mi. Wọ èmi àti yìí lẹ́nu wàá fẹ́ gbà. Nínídà wo tí ẹ bàjẹ́ lẹ́nu. Níní níbo ló wà? Ọ̀rẹ́ àdá ẹ wọ Jesus. Níní kí ló ṣẹlẹ̀? Níní, Níní, Jesus, Níní, mo dárò, Yọ̀mí, mo dárò, kí ló ṣe fún? Ẹ gbà mí, Níní, yẹ ẹ gbà mí o, yẹ.
Ojú mi òjò
Yeah. Èmi ni mo pa. How?
ojú mi lọ.
No, ó ti ṣẹlẹ̀ already. Òun dẹ̀ ló òun ló fà á fúnra. Ó ti fẹ́ dí mi lọ́wọ́ ni. So let me explain to you. We are called the best husbands. Èmi nìkan dẹ̀ kọ́, àtòbí 100.
Best husband team.
Yes, àwọn aládájú lọ́kùnrin. You know, what we do is aláwọn tó wà ní bank tó máa fún wa information obìnrin tó bá lówó lọ́wọ́. Ṣé mi so tó bá ti rí obìnrin tó lówó lọ́wọ́, òun target wa. Èmi or my other guys, ẹni òun ló máa enter babe yẹn. Wọ́n ti enter ẹ̀, àmà kọ́ ló fẹ́ sí. Kò dẹ̀ sí ó máa gbà because ẹ̀yin náà lọ́wọ́ boy kò sí ó máa gbà. A máa select ara ní irú yín sí ẹ̀ lè join because ẹ̀ fine. So I mean, I don't mean any disrespect. Ẹ̀yin lè béèrè ọ̀rọ̀, so ó ti ṣẹlẹ̀ ṣe bí sòtọ́ bí sòtọ́ mọ̀nà sẹ́wọ̀n kan ni.
Ó bá mi ṣe o, ẹ̀wọ̀n ọmọ owó lórí ojú iwájú orí ẹ̀.
Whatever. So kò yí jẹ́ nìyẹn, a máa get ìkan náà girls yẹn, a target wọn, a máa gbowó lọ́wọ́ wọn. And ẹ̀yin wà yìí, I can misbehave. It's against the rules of the game. As the best husband, o lè.
Best husband. That means pé ẹni wà ní gbèsè ayé obìnrin fún how many years?
Ó depend lórí gbogbo nǹkan tá a fẹ́ gbà. Tó bá take 10 years tó ti gbà wọn tó fẹ́ gbà tán, kí ló gbé lọ sá lọ? Ló sanwó náà. Ṣé ni? So, I mean, it's simple. We get into their lives and person máa extort wọn fún, you know, ìwà yìí à ń sùn ta, à ń ṣe ṣìnà, à ń ṣòṣì. Ṣé ọmọ ibi tá a bá sọ ibẹ̀ ló máa ti ń bá wa. So tó bá bí ìrìn tó wọ́n nígbà tó fẹ́ wa kò lè sọ, kò lè ní any excuse àbí kò ní any issue pẹ̀lú wa because we are the best. Ṣé ọmọ and nítòótọ́ mi ní ọ̀kan against girl tí mo pa yìí o, òun fúnra ẹ̀ ló wá kú.
How?
Èyí náà rò mo ń fẹ́ràn, ó dẹ̀ fẹ́ dínà mọ́ mi lọ́wọ́. Ó ní problem pẹ̀lú mi. Kàkó wọ́kọ̀ tiẹ̀ síwájú, ó interfere ní business tí ó kàn.
So
Ó wọlé pẹ̀rẹ́ mi, you know, mo pẹ̀rẹ́ mi ìgbà tó rẹ̀ fẹ́ sú mi.
Níní, èmi ò rí lè mọ níní o, but nǹkan tí níní ń ṣe yẹn ó kéré sí o. Kí ni wọ́n wá intend àti ṣe báyìí?
Tí bá mọ̀ mi ni màá bẹ́ẹ̀ sọ. The only thing I know is she's getting on my last nerves. Sure mi yẹ. Gbogbo ibi tí mo ti ṣiṣẹ́ sí ló fẹ́ dí fún mi. For what reason mi mọ̀ rí?
You see, bẹ́ẹ̀ mi ṣe wà yín sìn, as you can see, mi ì dàrú pé mo fi ọjọ́ kan complain fún ẹ rí. Mi ò ní problem bíi tí mo wà. Everything lọ smoothly. Good husband ni mí, mo ń ṣojúṣe mi. Wàyí tó sọ yẹn sìn, sórí nǹkan tó máa ṣẹlẹ̀ ojú wípé o máa ní láti mọ ìgbésẹ̀ tó máa gbé ni. All because ẹni tó bá fẹ́ dín ní lọ́wọ́ mú láti má jẹ́ àjẹun, abẹ́ni tó ń dín ní lọ́wọ́ mú láti fẹ́ ká jẹun ká má yò, ni wọ́n máa ń yọwọ́ ọrú wọn láwo ni o. 7 years péré ló fẹ́ lòmí tó wà yẹn, o ò tí ì lo èyí ẹ̀, gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀. Bros, máa yọwọ́ gẹ́yìn láwo ni. Ó máa pa. Yeah.
Kí n pa.
Yeah, that's the solution. Ẹni tí ó bá fẹ́ jẹ́ ká jẹun ká yó, ni wọ́n máa ń múrú wọn kúrò náà ni. Kò ń ṣẹ̀ṣẹ̀. That's just the truth. Kò ń ṣẹ̀ṣẹ̀ nǹkan tó wá lórí.
Àwọn ló béèrè fún.
Bẹ́ẹ̀ni.
Kò jẹ́jẹ́ mi mo jókòó.
Guy, that's just it.
Àwọn ló béèrè fún.
Ó ti yẹ.
Àwọn ló béèrè fún.
So, it's left to you.
No, wọ́n ní ọkàn ní dí ibi oúnjẹ mi. So, ìyẹn ló ní pé kí n get rid of her. I mean, ẹni tí wọ́n fẹ́ díyàn lóúnjẹ, ẹ máa get rid of her nínà.
Just like that.
I'm happy about my business, but I'm not happy about killing the girl. But èmi ò tún wà at fault because òun ló wà ọ̀rẹ́ mi lẹ́nu kí n pa.
What are you talking about? Ò ń sọ nǹkan, ó dẹ̀ wà bold of it. Kí ló ń ṣe ẹ́ náà?
Ah, do you want me to lie? Ṣe bẹ́ẹ̀ ni ẹ̀ ń bí mi lọ́rọ̀.
Ok, ṣèbí mi mo bí ẹ lọ́rọ̀.
Ìṣe kí n máa máa sá ni, ṣe mo ti wà ń bí already.
It's alright, don't worry. Ẹ̀mí ló ń ṣe. Àti pé báwo lẹ ṣe ń operate gan? Eléyìí náà máa káwọn obìnrin lọ́gbọ́n náà anyway.
Ọ̀rẹ́ nǹkan tó fẹ́ mọ̀ ní network ti wá ju ti fóònù yín lọ. Our boys pọ̀ mẹ́. So in my own team, teams pọ̀, but nínú team tèmi, 100 ni wá.
Yeah, and we all look alike. I kept síbẹ̀, àgbẹ̀tán. Sure mi nínú 100 yẹn, 80 nínú àwọn boys mi wọ́n do fine, wọ́n ní client already. Nínú boy wa kìdẹ̀rí mi nìkan lẹ tí mọ̀. So mi mọ̀ ẹ̀ tẹ̀ ṣe ń wà excited, tẹ́ ń wà happy bí wàá tẹ́ pé ẹ achieve anything. Our boys ń parí iṣẹ́ 24/7, so
Nice talk. So àwọn tó kù wá ń tàn sí and you guys are all over the world.
everywhere network wájú ti fóònù yín lọ́sẹ̀.
Network yìí títí fún wa.
Ṣọ́wọ́ ìṣòro ibẹ̀ máa ń gbá tébù ní ká máa sá ni.
Àwa pé ilé yan, ẹ̀ ń hùwà ẹranko. Bámúbámú lẹ̀ yó, ẹ ò mọ̀ bébí ń pọmọ ẹnìkan.